You want to sue, but do one thing to clear yourself. Okay, you can see me there. Thank you. It's on YouTube. But now I think I'm coming out here on YouTube, but I don't know if people can join me on this one. I don't know. Don't try and make sure you do something. And what is that? You see, when women refuse to do DNA, she refused to accept DNA, right? Best known to her. The reason why she refused that. Nobody can force her to do what she's not pleased to do. Nobody is going to force her to do that, right? But for the fact, I told my sister, I said, "Do you know that I'm really upset about mentioning Oba Elegushi into this?" I was really pissed off because you don't know me. I might know you. I know you, not that I might. I know you very well. Mo lè má mọ̀ wá ẹ, mo lè má mọ̀ character lẹ, but looking at you, but mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. I know you. There are some things we outgrown, some things, right? Àwọn nǹkan kan wà tá a máa ti ṣe ń kékeré, àwọn nǹkan kan wà tá a máa dàgbà ṣe, àwọn ibì kan wà tá a máa dé láyé. Ọba Elegushi, being an Oba today, being a king today, being our king today doesn't mean more grace is not on your way. You still have a long way to go. Kì í ṣe ọ̀rọ̀ Wùnmí yìí ló fẹ́ stay ní ẹ lórí ìtẹ́ bàbá tiẹ̀. No, don't allow this. If you are trying to sue people or trying to punish anybody on what they said that you are the biological father of that son, please be very careful to fight on this case. Be very, very careful. Make sure that, okay, ẹ bá mi pè ya ọmọ ẹni kan lọ ṣe DNA, volunteer. I know ẹ̀yin olówó Nàìjíríà, it's so hard. Ẹ èmi níbi tí mo bọ́jú orí mi dé, Ọba Elegushi, this is life. This involve life. When things involve life like this, it's just because we are in Nigeria. In abroad, they will trace everybody. If it is pin, they will trace all of you. Once they mention your name, they will become your friend to get you and to know, which you would not even believe they were after you, they were tracing you, they were trying to investigate you. But for the fact that Nigeria go, I mean, Nigeria can go away with anything. Thank you. Thank you. Wunmi knows the father. I know. Wunmi, she's the only one who can know, who can tell who is the father of that boy. Wunmi is the only one. But if I am Oba Elegushi, I will not allow this thing. Àní olósùn kì í bá ẹlẹ́ aláṣọ funfun kì í bólósùn ṣọ̀rẹ́ sẹ́. Ìdọ̀tí ni fún Ọba Elegushi. Ìdọ̀tí ńlá ni that they will come out and say Ọba Elegushi ló lọ́mọ, Ọba Elegushi ló lọ́mọ. Then Ọba Elegushi needs to come out and do it wisely. In the beginning, they mentioned your name. They mentioned Sam Larry's name, and you said Sam Larry is not your family, you don't know him, right? But in the petition that Mohbad wrote out there, yeah, I think I have the video from Oriyomi here. Yes. Oriyomi, read that petition. Your name is among those people. Your name is among the name that Mohbad wrote in that petition. So if your name is there, now people come out and put one or two together, saying you are the father of that son. If I were you, please forget about ego.
Forget about post. Forget about how big, how rich you are now. Try and wash the stain. Clean the stain out of your body.
Olówó tó ń san láti ya àwòrán orin òun tó ń yà lọ́wọ́
I want you all to listen to this.
Mílíọ̀nù 8 náírà, owó tóun ò lè gbà padà lọ́wọ́ àwọn tó ń san fún tóun bí wọn ò sì jẹ́ kóun ṣiṣẹ́ náà. Ó ní lásìkò tí wọ́n wá kójà bá òun mọ́bi tóun wà tóun ti ṣiṣẹ́ òun jẹ́jẹ́.
Temitope Ìyá mi, thank you for joining me. Thank you on YouTube here.
Wọ́n ní Ọba Elégùṣì làwọn ń ṣiṣẹ́ fún.
No. Can you all hear that? Do you hear what that Oriyomi just read now? Listen again. Listen.
Náà ni lòun fi sínú ìwé ẹ̀sùn yìí. Olówó tó ń san láti ya àwòrán orin òun tó ń yà lọ́wọ́ lọ́jọ́ náà, ó jẹ́ mílíọ̀nù 8 náírà, owó tóun ò lè gbà padà lọ́wọ́ àwọn tó ń san fún tóun bí wọn ò sì jẹ́ kóun ṣiṣẹ́ náà. Ó ní lásìkò tí wọ́n wá kójà bá òun mọ́bi tóun wà tóun ti ṣiṣẹ́ òun jẹ́jẹ́. Ó ní wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu tó lágbára o. Wọ́n ní ọba Elégùṣì làwọn ń ṣiṣẹ́ fún.
Ṣé gbọ́?
Ó ní wọ́n sì ti ní káwọn ó rí i dájú pé àwọn fojú òun gbolẹ̀.
Ṣé gbọ́?
Àwọn han òun lè mọ̀ ní gbogbo ibi táwọn bá ti rí òun. Ó ní kódà wọ́n sọ jáde lẹ́nu pé wọ́n ní káwọn gbẹ̀mí òun ni.
Ṣé gbọ́?
Àwọn sì rí pé
Ọba Elégùṣì. Ọba Elégùṣì. Ọba Saheed Adémọ́lá Elégùṣì. You need to come out and clean yourself. Your name has been tagged with this from the beginning. Mohbad already wrote your name on the petition. Now, if you want to defend yourself, not by shutting people's mouth, not by trying to use power to shut their mouth or to put them in danger. No, all this cannot clean you. All this cannot exclude your name on Mohbad case. Now they pin you in a big mess, saying that you are the father, biological father of that son. If I am one of your family member, if I am Risi, your sister, what I would do is plead to you. If I have to kneel down, if I have to cry, I want you to call on that family that you want to carry out DNA. That is the only way. Kábíyèsí ìyá mi, obìnrin olókun, mo kí yín ìyá mi. That is the only way for you. Then you can punish anybody. Èmi Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá. If DNA were done, if they did that DNA today, if the DNA take place today, take place as I am here now, Ọba Saheed Elégùṣì máa jà fún ẹ dé kókó ń bìlò gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àwọn àràgbájigbí èpè ni mo fẹ́ máa ṣẹ́ fáwọn tó dárúkọ ẹ síbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. A kì í fárí lẹ́yìn olórí. À ń sọ̀rọ̀ ọmọ ẹ̀mí tá ò ní rí mọ́. Ẹ ò fẹ́ ríbi tí wọ́n ti ń fún Mohbad l'award lánàá. Mi ò lè sùn, mo ń yí kiri báyìí ni pé ẹ gbà mí, irú ayé wo rè? Mi ò gbọ́ rí ilé ayé. Mo gbọ́ nínú àdúrà ni, mi ò rí rí kan sọ wípé Olúwa má jẹ́ kí n kú kí ògo mi tó dé. Ọba Elégùṣì. Bàbá ti rìn la ṣe ń kó ni. Ẹni bá rìn tàmùtàmù ni wọ́n mú ta. Go and clean yourself. Go and clean yourself. Ìyẹn bẹ́ẹ̀. Ó rí wọn mi. Ah, ó dà kan bímọ bójú kó mọ̀ràn wò. Ó dà kí ìyá rẹ̀ bíyàn. Please, justice for Mohbad. And for everybody that is in support of Wunmi, I know That all of you know the right thing to do. And I know all of you know the truth. But instead of you people to advise Wunmi and her family, ẹ ń ṣe pé kò kàn yín, kò kàn yín lẹ̀ ń ṣe, ẹ ṣàánú Wunmi rárá. Ẹ dẹ̀ ṣàánú ọmọ tó gbé dání. You people are not considering that little child, that little kid, little little handsome boy. Ẹ consider future ẹ̀. We all know pé Wunmi tó bá ní future tí ò bá ní left to her, toró ti bọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. Yes, Wunmi, heard me very well. Hear my voice very clear. Ó ti fi èní, ó ti fi bọ̀lá ẹ̀ jẹ́. Gbàgbé òṣì. Ìyá òṣì ló bí yín láti ilẹ̀, àti mọ̀ pé yàrá dáradá lẹ́ní ẹ̀ níyà gidi. If you have a good mother, now she should be covering her face whenever she's going out. Because Joshua, thank you, thank you. Your mom is a shameless mother. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́. The mother that abandoned her first child and left for good 16 years, come back in 3 hours and walk out again. Not 20, 20 years before she showed up. Is that a mother? Of course, she's not a good mother. Òwú ìyàgbọ́n lọmọ máa ràn. Because ìyá ẹ̀ nìyá ẹ̀. Wúnmi, ó ti jọ̀yẹ́ ẹ̀. But ohun tó ṣe mí láàánú fún Wunmi, I felt so bad. Anytime that I talk about Wunmi, do you all know what touches my heart? Her future. In this life, most of us will not come out as a woman to say the truth about what is behind their marriage. But I will tell you, yes, Black Widow. I think that name really fits her. Most of us, losing our marriages comes from our parents. Being a man, being a woman. Yes, that happens, but that is not today's topic. Wunmi, ẹ má bínú, èmi àti Tangerine ni. I said I feel so bad for Wunmi. Nílẹ̀ Yorùbá, tí obìnrin bá kọ́kọ́ ní ọkọ, your first marriage, accident is different. If accident happen, that is different. But let me tell you, Yoruba quickly nail things that is not good to people. I know all you, my mothers, sisters, you know where I'm going. Torí mo wo ọjọ́ ọ̀la Wùnmí nígbà tí nọ́ọ̀sì onípọ̀nmọ́, Kàrímọ́ nọ́ọ̀sì onípọ̀nmọ́, ó ní ó máa lọ́kọ, ó máa ní life. Life wo ni Wùnmí ní? Ọkọ àárọ̀ kú mọ́ lórí at the age of 24. Ikú tó pọkọ àárọ̀ kò lè ṣàlàyé ẹ̀, ègún burúkú ni. Bóyá ìyá yín ò mọ̀, bóyá ó dẹ̀ mọ̀, ó ní kò sí ìtò kan òun, nítorí ó mọ̀ pé bọ́yì ṣeré, bọ́yì ò ṣeré, bọ́yì tó wọ́n á fàmùs. Wùnmí á wá wà pẹ̀lú wàhálà yìí ẹ̀. Àánú Wùnmí máa ń ṣe mí. Tẹ́ bá wo òun fúnra rẹ̀ níjọ́ tó bá gbá àwọn fọ́tò ẹ̀ jáde, mo máa ń wo ohun tí mo máa ń rí, àwọn èèyàn máa ń wò pé ebi, but what I see in Wunmi, I'm looking at her future. Pé how is she gonna go? What would the future look like? She had only one son. And that one son, we cannot specifically point to his father. It's a shame to Wunmi's family. And for that stupid olórí oní olórí olórí tuntun bíi àjàtú ọ̀ṣọ́kùtù gbálẹ̀ tá a fi ń gbá bàbá kúrò nínú ilé yẹn.
To come out and talk, you are a shameless woman. That Karimo onípọ̀nmọ́ gbígbẹ. You're very disgusting, very, very disgusting. Because I, for one, I feel reluctant to come out and talk. For the fact that your sister cannot even prove to the world what happens to her husband, who is the father of her only son. Once people come out and doubt what you have, you have to prove to them. Tọ́n bá lọ́mọ àlè ní mí lè bàbá mi sì máa ní wéré ló ń ṣe yín. Màá kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ mọ gbogbo àwọn nǹkan. I'll prove to the world pé ẹ́ èmi ọmọ ọkọ tó dájú, I am a real vagabond of my father. Òyìnbó bàbá kan nìyẹn, bàbá ọlọ́dẹ wa. I am a vagabond. Bàbá kí lẹ pè é? May so rest in peace. Oh my God. Àwọn characters èèyàn wà nílé ayé. But I'm a truly daughter of my father. I'm not a bastard. But Wunmi, tí ó bá di lọ́la kan, ó ronú pé ọmọ yìí lè padà fẹ́ di president. You don't know his destiny. You don't know what tomorrow might be for that little cute boy. But I, for one, if I am one of your family, mi ti ẹ̀ lè jẹ́ ìyá ẹ̀ náà tó lọ́lọ́run ní jẹ́ bíbí kúbi lọ́mọ. Ẹ́ kárí ilé láyé kò ní wáyé, I don't care. There's nothing alleged in any of your story. It's so sad. At your age, at the age of 24, arúgbó ṣomidan rí. But for the fact that no matter how you have nice garments on your body, if you do not work with nice people, also you're a bad person. Yes, you can never be a nice person. Ìwọ tó wọṣọ rẹ tó bá yan rere, èèyàn rẹ wo wá ló fẹ́ fi prove ara ẹ̀ pò jẹ́. Àwọn ẹbí Wùnmí ẹ ò ní tìjú. Ìdílé ìyá, níjọ́ tí mo dẹ̀ ti ń rìn wọ́n lẹ́pẹ́ ni bàbá ẹ̀, níjọ́ tí mo ti ń rìn, gbogbo àwọn ẹ̀pẹ́ tí mo bá rìn lé ayé mi, wọ́n máa ń dúró re ni, torí inú wọn ò gbọ̀sìn rárá. Wọ́n máa dúró re báyìí. They love to stand firm on their feet and boast of ibi tán ti wá. But Wunmi, if you are calling Baba Mohbad out to go and have DNA for Mohbad, do we have to tell you that your mother should go for DNA also? If truly you are truly child of your father. Because trace ẹ̀pẹ́ tó bá wà lára ẹ lóòótọ́, àwọn ẹ̀pẹ́ wọ́n máa ń dúró tán ni. Ó wù ọmọ ọkọ ẹ̀pẹ́, òun wù ọmọ àlè ẹ̀pẹ́. What is big deal about DNA? Wọ́n wá ń ta òbò ẹ mọ́ igbá, wọ́n ń ta mọ́ apẹ, wọ́n ń ta wọ́n ń pẹ́kù sí ẹ. They now attach your pekus to trees, calabash, and everything. Your pekus is now meaningless. Kò ní meaning. You cannot point and prove yourself to the world that this is the father of my son. And after that, you let us bombard Baba Mohbad and watch him and drag him on the streets, on this our gbogbo internet kó blow. I think that's the thing you should do. Yes. If truly you believe that son belongs to Mohbad, there's nothing difficult about DNA. Why people will be coming out and start attaching your son to, I mean, connect your son to innocent people? I will call Said innocent now. Until Said came out, nobody ever seen him And say anything about it. Instead, we hear that the is trying to put Spending in danger to shut his mouth. And that will not work. Wunmi, I'm not sure if your future is bright. Ó jẹ́ ọmọ obìnrin, obìnrin, a girl that has no pride. I didn't mean you know. Mohbad could have been the best person for you to protect. I believe Mohbad is the only one who can maintain you because he already took you for who you are. He accepts you for who you are. But you think you're this, you're that. Well, looks like you collide with some people. Or let me say, it's, I mean, let me call it accident, right? But you can run, but you can never hide. Wunmi, you can run, but you can never hide. Kò síbi tó fẹ́ sá sí, àṣírí ẹ̀ máa tú. Ó máa ń rẹ ògùn lórí irọ́. Ó máa ń rẹ ògùn lórí irọ́. If you continue and your family and whosoever behind you trying to block or cover anything with juju, no, that juju will get tired. Ó máa ń rẹ ògùn. Josephine, thank you, ma. You see, juju will get tired. Ògùn ló nìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo, gbàgbé òṣì. Do you ever think of who you're dealing with? Mohbad told you. Ah? Mohbad lay curses on you, telling you you will never rest. Your secret will never covered. And the whole world will, the secret of your parents, your families will be revealed to the world. The whole world will know the secret. Ó mọ èpè tó ṣẹ́ fún ẹ yẹn ni. Èpè ayérayé ni. Because Mohbad already know pé òun máa kú. Yes, Mohbad ti mọ̀ pé òun máa kú. Ó ti mọ̀ pé stage tóun dé yẹn, òun ń lọ. How do I mean? Mohbad said, "Mò ń pè ẹ́, mò ń pè ẹ́. Ṣé o mọ ohun tí mò ń pè ẹ́ fún láàárọ̀ yìí tí mo fi ní kó wá, o wá, o wá sùn, o wá lọ pretend sínú hospital, olóò sick, o wà lórí sick bed. Èmi ń pè ẹ́, okay, má worry o, má worry o, wàá gbà. Where is my phone? Where is my phone? Where is my kí náà jọ náà ń lò yẹn ná? Where is that? Ẹ̀hẹ́n, o ti lọ delete gbogbo ẹ̀, àbí torí pé tí n bá kú tán kẹ́ lè máa rí nǹkan sọ." Ó máa suffer, wo wo, ó máa suffer títí ayérayé ẹ ni. Wunmi, kó bá ìjóyún olóyún ni Mohbad sùn lé ní ara ẹ̀. Orúkọ Mohbad ni wọ́n fi mọ̀ ẹ́ láyé, orúkọ Mohbad ni wọ́n fi mọ̀ ẹ́ lóbìnrin. Ó wá fi ìfàyàlàyà yẹn, ó fi ṣépè fún ẹ, and you think you can go free. If you have good mother, and if I am one of your family, the best thing for you to do, even if you cannot come out and say it to the world, write a note. Fìtìjú kárùn kò sọ pé ẹ mọ nǹkan. It has happened, it has happened. But this is the truth. It's so difficult. It's very, very difficult to say. I know. Èmi ò kà ẹ́ kún young girl o. Many people will say, "Ah, she's a young girl, young girl, young girl" tó mọ bọ́n ṣe ń parọ́ pé kí òun má lọ sẹ́wọ̀n. Young girl tó mọ̀ wípé ohun tóun ṣe ò dáa, tó wá ń wá àwọn tó máa fi dí ẹ̀ṣẹ̀ tiẹ̀.
Young girl, ẹ lọ jókòó kẹ wá bí dànù. Ẹni àwọn kan ń búra wọn, àwọn kan ń jà. Kò sí tó kàn mí pẹ̀lú àwọn tó ń búra wọn, kí anybody máa búra wọn, kò kọ́ èmi. Ò bá wá síbi kó wá bú mi, èmi ò lè dẹ lóhùn torí nǹkan rìn mi lèmi ń ṣe, kò káyé bú mi. Èébú ò kì í so ọ̀fẹ́ lóhùn. If you like, write anything from now till thy kingdom come, that's your own problem. If you like, tell them that olódo àgbáyé ni mí, that's your own issue. Tell me that olódo kò kàwé, that's your own cup of tea. My concern here is justice for Mohbad. That's what I want to say. And again, I want to see the bottom of Saheed ló lọ́mọ, Saheed kọ́ ló lọ́mọ. Case closed. And the reason why I'm interested about Saheed ló lọ́mọ, Saheed kọ́ ló lọ́mọ, whoever say that, pẹ̀lú Wùnmí gangan fúnra wọn, àwọn bàṣíà ìpè wà nílẹ̀ tí mo fẹ́ fún yín. Torí èyí kọ́kọ́ ló ní kó máa trans Canada ọ̀bù ẹ̀ káàkiri títì. And at this junction, mi ì fẹ́ sọ̀rọ̀ Ìyábọ̀ mọ́. Ìyábọ̀ ò sí níbẹ̀ nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀. N tó rò fún Ìyábọ̀ lẹ́jọ́ ní Ìyábọ̀ gbọ́, right? Even though Ìyábọ̀, maybe ibi tó ti yẹ kó, ibi tó, yes, God will buy all of them. Thank you. Yes, ibi tó ti yẹ kí Ìyábọ̀ act, kò act, maybe sense ẹ̀ ò lọ síbẹ̀. But in this situation, we all can see that the powerful, the stronger, powerful people, they've now take over this case, that we have power and nobody can bring us down. We're going to use all what we have to prevent this, for justice not to prevail, for all of you to be shut up, for all of you, it can never happen. Sunwọ́lá Wasiu, ah, bàbá mi, thank you. Long time. It can never happen. No. And that is why I'm so interested on Saheed ló lọ́mọ, Elegushi ló lọ́mọ. I want to see. I want to know. Sometimes we're family, but we don't share the same blood. Mohbad is my family. Saheed also is my family. Nítorí pé mo gbé Èkó, mo dàgbà sékòó, mo mọ̀ túmọ̀ Èkó, mo mọ iyì Èkó, mo dẹ̀ mọ àpọ́nlé Èkó. Mo dẹ̀ respect àwọn bàbá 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 tó ti lọ nílùú Èkó. For that, ìdọ̀tí ìdílé àwọn Wùnmí mi ní fẹ́ kàn fi rá Elégùṣì lára. Zava! Thank you, long time. Bonjour. Thank you. Wunmi, go and do DNA. DNA cannot take your life. DNA is not going to do you any harm. Go for DNA. And if you refuse to go for DNA, Saheed Elegushi, ọba tiwa nìyí, ọba tiwa lọba Elégùṣì. Àwọn ò gbọ́dọ̀ tí rí lórúkọ àwọn bàbá yẹn tán tó wájà. Kò dẹ̀ wá nítorí Saheed kó bàjẹ́. Kò lè ṣẹlẹ̀. Ẹ gbàgbé òṣì. Tinubu ò bá fi jẹ́, Fáṣọlá ò bá fi jẹ́, kinní kan ò bá fi jẹ́, kò káyé. Ó ti jọba, ó ti jọba. Right? But we don't want stain like this. We don't want any blood stain on him. And that is why I'm calling Oba Elegushi. Do the needful. Don't let these people tarnish you. Orí ìtẹ́ yẹn, orí ìtẹ́ tó níyì tó lápọ́nlé ni ìtẹ́ Elégùṣì. Yes. Orí ìtẹ́ tó níyì tó lápọ́nlé ni. Don't let this dirty family stain you.
Àwọn ọ̀ràn onídọ̀tí àgbáyé, àwọn ọ̀ràn tán jẹ́ nǹkan kan tí nǹkan kan ò bí. If not Mohbad, who will have known Wunmi and her family? Nobody. After all, we heard in one video that Mohbad is the one that sent her to school, pay for her school fees. Pay for your school fees while you were doing olóṣó. Gbogbo obìnrin tó kọ̀ọ̀kan ò bá ti káǹdì, ẹ̀sín ló máa ń gbẹ̀yìn irú wọn. Ó fọkọ ṣàlè, òpó ọkọjayé náà ń perú ẹ̀. And I'm looking at the future, looking at people that will allow the children, your brothers, to marry you. Ìyá ẹ̀ ò bá ẹ rò ó, tó bá wá dìgbà yẹn, ẹ wá máa jẹ concussion, wọ́n máa wá ṣọṣẹ fún ẹ kó fi wẹ̀, bóyá ọṣẹ yẹn lè jẹ́, arúkú ò lè jẹ́, àrẹ̀sà náà ò dẹ̀ lè jẹ́, àfi tó bá clear pé ò ní ọwọ́, ò dẹ̀ mọ nǹkan kan nínú ohun tó pa Mohbad. If that do not clear to anybody, gbàgbé òṣì. Whatever you sow is what you will reap. Ẹnìkan ò ní gbin okra kó lọ máa fi ká ẹ̀gúsí. No. You can never sow okra and you reap melon. No way. So, on my own side, I know Iyabo came out again yesterday or day before yesterday saying that this, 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 this. Bàbá mi, ẹ̀gbọ́n mi, Ajá Adébáyọ̀, thank you, sir. All his campaign after election. She should have looked at that very well before she came out and start against Baba Mohbad, talked to Baba Mohbad, insulting, ideally insulted that man. But the deed has been done. I want to put it in another way. Probably is trying to cover herself to save her life. Maybe, we don't know. Ẹ̀gbọ́n mi Lékan Bàdà, thanks for joining me. But no matter what, that's why in any situation like this, we have to be very, very careful before we can involve ourselves in it. We have to be very, very careful. When all this thing just started, when my sister would come out like, ah, leave me alone. I'm still mourning. We just lost 32 years handsome boy. What is going on here? But luckily, that happened in America. The case is still there. Nobody is trying to cover anything. But why Nigeria? It's so difficult to get justice in Nigeria, but it's very easy for Nigeria to waste innocent blood, to shed the innocent blood to cover their or to do whatever they want. Thousands of lives were put to down, I mean, put down at Lekki toll gate, right? Ọba Elegushi. There's nothing good about the news that is coming out like, oh, thank you, thank you, Yami Adebola. Thank you, thank you so much for joining me here again. Yes, because they said, do you know how many people they buy in that beach and they will bury them there? They buy them and bury them there. All the boys of Elegushi. It's a lot coming out. And if you don't handle this very carefully, people have a lot to say about you. They've already attached your name into many things. Thank you. Justice for Mohbad. Justice for Imole. Thank you, Sister Gladys. Justice, justice for Imole. Please, my mothers, justice for Imole, please. But If you come out, I do not say don't sue anybody that trying to bring your name down or tag you or stain you, right? But that is not the right way to do it. The only right way for you to do it is let the judge order them that, okay, I don't know this lady. If anybody, my Lord, I want you to order this lady for DNA. I want to clarify my name. I don't want these dirty things. I don't. Ó send the message mi ìdáhùn pè mí for what? Right? Hello, sister mi Joy Oko. God bless you, ma. Let them do the DNA. If you could order for that DNA, that will clean you a lot. That will clean you a lot. That will add more to your honor, respect. People will respect you more. The whole world will respect you more. If you can do that. Mo fi gbogbo igba irúnmọlẹ̀, mo fi olókun tó wà nílùú Èkó, mo fi ẹlẹ́gba, mo fi ń búra fún ẹ lénìí. Ah! Tí o bá lè jẹ́ kán ṣe DNA yẹn tó yọ ẹ́ yángá báyìí. Ah. Oh, kábíyèsí Elédùmarè. Màá pe olókun, màá pe ọlọ́sà, màá pe ẹlẹ́gba. Kò sí òrìṣà tó wà nílùú Èkó àti tí mo mọ̀ tí mi ní fi ṣépè fẹ́ni tó dárúkọ ẹ sínú nǹkan yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo tí n bá mọ̀, tí n bá lè fi jà ẹ́ níjà, tí n bá lè fi jà fún ẹ ni máa fi jà fún ẹ. But if you refuse to do it, I don't think I will see any reason not to join them to call your name. As far as you cannot clean yourself out of this mess. And that is why I said the best way for you is to clean yourself. Let the whole world see you and know that you are innocent. If truly you are innocent, you don't know this lady, you don't know anything about the son, you don't even know anything about Mohbad's spy, right? It's very easy for you to do. You have the power. You can do it. It doesn't cost you nothing. That doesn't affect you. I think it's just 180,000 or like it's just a token to do it. And if Wunmi reveals, if you order her to do the DNA and she said no, you can sue her as well. You can do that. But showing that we are the one that holds the power. We have the power. Nothing can happen. I am Ọba Elegushi. Àwa la lèkó, àwa la gbàgbé o, Saheed Adémọ́lá orúkọ tó ń pọ̀ Báládé. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ìbàjẹ́ ọjọ́ kan yẹn kò ní tán lógún ọdún, kò sí ohun tó fẹ́ fi wẹ̀ ẹ́. Kán wá padà mọ bàbá Mohbad lọ́la. Àmì Mohbad bàbá mi, oorun rẹ̀ ló kúkú máa sùn láṣẹ Elédùmarè. Kó wá dọ̀la kó padà mọ bàbá Liam lọ́la ni mo sọ, kò dín orúkọ ẹ̀ kù nítorí wọ́n ti fi orúkọ ẹ̀ síbẹ̀, wọ́n dẹ̀ ti tag orúkọ ẹ̀ tẹ́lẹ̀. Mohbad ti dárúkọ ẹ̀ yìí pé àwọn tó ń léwu wọ́n níwọ̀ ló rán àwọn níṣẹ́. Adáṣọre, awọṣọre, àjòlágbore, ààrẹ ní ire bá rìn. Kí la wá fi ń jẹ́ èèyàn re? Àwa náà kì í ṣe èèyàn re ni. Nígbà tó jẹ́ èèyàn àgbàlẹ̀ sọ pé rúurú nìborùn, bá a sì ti rìn là á kó ni. Dájúdájú ó wá fẹ́ jẹ́ pé wọ́n ṣe ń sọ pé àwọn olówó Èkó, Ẹ̀jẹ̀ màná fi ń ṣòwò àwọn olówó Èkó. Èmi ò dẹ̀ rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Bí mo ṣe kéré tó yìí nínú Èkó yẹn, fàájì lè pọ̀ lọ súà. Iṣẹ́ lọmọ Èkó ń ṣe. Ọmọ Èkó á ṣiṣẹ́, á ṣe fàájì. Bíi káfíyàn ṣòwò kọ́, kò sí ohun tó jọ. Bíi kápá àyàn kọ́, kò sí ohun tó jọ. Mi ì lè sàwọn ọmọ ọ̀tá tán bá wá láti ìta o, àwọn ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ o. Ṣùgbọ́n pé ọjọ́ mi Èkó tó bá tún wá láti ìta gan, àmọ́ àwọn tó wá láti ìta, tó wá láti Ìjẹ̀bú, tó wá láti bòbí, tó tẹ̀lú Èkó ló, iṣẹ́ ajé ni wọ́n ń ṣe. Ẹ gbàgbé òṣì. Báàná ṣàrẹ́njì wọn jalè, àrẹ́njì iṣẹ́ owó ni, kò sí kankan bẹ̀. Wọ́n bá sọ pé kan tó kù ní ẹ owó là ń wá, àpààyàn àdẹ̀ ní kí tèèyàn bàjẹ́. Bọ̀ pé kán ní èlèyàn mọ́rùn nǹkan ikọ́. Ọba Saheed Elégùṣì, rántí ìpilẹ̀ṣẹ̀ Èkó, rántí ìtàn ìlú Èkó, rántí ibi tó ti ń bọ̀, rántí agboolé tó ti jáde. Olúwa ò ní ṣe wá lẹ́ni tí wọn ò fẹ́ nílùú tó ń dárin. Ṣé gbogbo ẹni tó yí wa po ló nífẹ̀ẹ́ wa? Ṣé gbogbo ẹni tó ń bá wa rẹ́rìn ló fẹ́ wa? Ṣé ibi tá a dé lè ní, ṣé gbogbo ẹbí wa ló jẹ́ ló dùn mọ́ nínú pé ká débẹ̀? Ọba Saheed Elégùṣì, ronú sí ohun tí mo sọ fún ẹ. Ẹ bá mi pín fídíò ìtorí Ọlọ́run. Tó bá sọ pé ẹlẹ́rù àgàgà kó má di tiẹ̀ mọ́ tèmi, ẹni títí ẹ ti bàjẹ́ kó má bàa mi nájà pọ̀. Ọba Saheed Elégùṣì, òun ló délẹ̀. Sam Larry, olóòmọ Sam Larry rèé. That's what you said. You deny him publicly that you don't know him. He's not your family, right? Okay. Mohbad cannot come out and defend that. But thank God, Mohbad wrote a note down. Not ordinary note, a petition. Tó dẹ̀ jẹ́ pé ọ̀gá on the top wọ́n gbọ́wọ́ lé pé kó wá bí gbà. Mohbad called the police to protect his life, to save his life. But no. Now it's no more. That is when people do not know what is going on then. Now we all can see what happened. We can't let this go. We will fight for it. I know they said people are chasing all the people that were talking about it. They will now be quiet. They don't want to talk. They don't want to talk about it because, ah, àwọn ọ̀gá on the top. Ah, ah, fẹ́ sọ́npẹ́ o. Our life is so important. Ṣáyé ti fẹ́ parẹ́ ni. Tán bá rí ti tóògèètì ṣe tán pa gbogbo àwọn ọmọ. But tẹ́ ẹ bá wá pa gbogbo ayé rẹ́, ó kẹni tó fẹ́ máa sàwọn owó tẹ̀ ń ná yẹn fún yín. Ọba Saheed Elegushi, clean yourself out of this mess. Clean yourself out of this mess. Let the whole world know the Lagosian, the real Lagosian you are. Even if you do this, ó túbọ̀ ra yìí fún ìlú Èkó ni. Mo dẹ̀ jẹ́rìí. Àwọn Èkó á dìde, wọn á jà fún ẹ. But nobody can say, Ọlárẹ̀wájú, thank you. Ó ní ìwọ ló lẹ́rù ẹ ló máa kọ́kọ́ gbé, làwa náà máa fi bẹ́ẹ̀ gbé. But if you be quiet and start sọ pé a ní ọlọ́pàá, a ní jọ́ọ̀jì, a ní adájọ́, orí máa ń borí wíjọ́ o. Mi mọ̀ bóyá ẹ mọ̀ máa ń sọ kí nìyẹn. Bẹ́ẹ̀ ni, orí ń borí wíjọ́. Orí máa ń borí wíjọ́. Mo fi gbogbo ìgbà irúnmọlẹ̀ búra fún yín. Orí ń borí wíjọ́. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé orí ń borí wíjọ́. Mohbad ní aṣọ tí mo ní kó o má gbé sí mi lórí ló tún gbélé mi lórí, àbí kò fẹ́ dáa fún ẹni. Ìgbà tó kú, wọ́n ju aṣọ yẹn sí i. Wọn ò jù sáàárín, wọn ò jù sẹ́sẹ̀, orí ẹ̀yẹn gangan ni wọ́n tún jù lé.
Àwọn èèyàn kan crop ibi tí wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n send ẹ̀ sí mi, but I don't, not everything that you bring out. Enough of all this evidence. We've heard enough, right? Nígbà tí wọn ò tí exhume òkú Mohbad, mi ì mọ̀ bóyá mò ń parọ́. Ṣé ariwo yìí tó yìí? Rárá, ariwo yìí ò lọ báyìí. Kò dẹ̀ sẹ́ni tó mention orúkọ Wùnmí. But the moment mo mọ̀ wípé if possible, àwọn tó sọ pé kó lọ wú òkú Mohbad gan, wọ́n á máa kábàámọ̀ pé had I know, àbá dẹ̀ tètè máa wó òkú ẹ̀, àbá ti fi sílẹ̀ bẹ́ẹ̀. Yorùbá máa ń tú ọ̀rọ̀. The moment tí wọ́n wú òkú Mohbad, àpẹẹrẹ tán kọ́kọ́ rí ni ẹ̀jẹ̀ lẹ́yìn ìjọ́ kẹsàn-án, fresh blood. Ṣé wọ́n lọ lù ú gí mọ́nú sàárè ni? Ó fi wọ́n wípé forcefully things happen underground. Ó Lùkù bí ẹni tán sin lóòyẹ̀ tó wá fẹ́ jáde. Èèyàn ń lọ fún coma. Ìsìnkú Mohbad lákọ̀ọ́kọ́, mo rí i pé bí ẹni kan sọ pé kíákíá kẹ lọ gbé, kẹ lọ sín, kẹ lọ sín kíákíá. But àwọn èèyàn kan rí i pé bàbá yẹn ṣe pé, "Ah, tẹ́ ẹ bá sín, ẹ jẹ́ kí n lọ sín kó máa lọ." Kì í ṣe togún jíjẹ. Iye èèyàn á máa kú tí nǹkan bá ṣẹ̀dá. Aburú ò ní kàn wá. Ọmọ ti pín lọ́wọ́ mi má sì rì. Mo kọ́kọ́ kúrò mẹ́mọ́, kọ́kọ́ di òwèrè káàkiri. Mo ti dé Tinubu, mo tún padà, mo tún wá béèrè pọ̀ ọmọ mi ń kọ́. Wọ́n ní à ṣé bí mo ti rí nsìn pọ́n ti páàkì ẹ̀ kí n tó dé. Mo ní ẹ̀ ń ṣé mo lè rí wọn náà ti gbé lọ sí ẹni ẹlẹ́ni ló mú mi dédìí àràbà. Ìgbà tí mo délé, wọn lọ́mọ ń kọ́. Mo ló wà níbi tí mo gbé sí. Ẹ̀rọ pọ́tà mi ti ya wèrè ni. Of course, my beautiful, beautiful Ìyábọ̀dé, she's so beautiful. Ṣé mo fẹ́ gbàgbé ni? So for many reasons, after I insulted Baba Mohbad, though I apologize, right? Then I now think back and look at myself when it happens to me then. But ọ̀rọ̀ Mohbad, àwọn nǹkan oríṣiríṣi tí ò ṣe máa gbọ́, ó wà gan, ó wà gan níbi tó ń fi ikú bẹ ẹlẹ́dàá ẹ̀ wò. Ẹni tí wọ́n bá so ọ̀rọ̀ yìí mọ́ lára, ó gbọ́dọ̀ wá bó ṣe máa yọra ẹ̀ kúrò nínú túbú ayé. Ẹnikẹ́ni tí wọ́n lè so ọ̀rọ̀ yìí mọ́ lára, ó wà nínú túbú ayé. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ayé ló ń gbani, ayé ló ń gbàyàn dà sígbó. Ayé kan ṣo tí gbogbo wa wà yìí, gbogbo ọmọ ló nítumọ̀, ṣùgbọ́n ọmọ ju ọmọ lọ. Èyí tọ́lọ́run fà wá ní ká tọ́jú. Ẹ jẹ́ ká gbàgbé pé àwọn tó ní Mohbad, wọn ò mọ nǹkan tọ́lọ́run ṣe fún wọn. But mo fẹ́ ká máa fi ọ̀rọ̀ wọn kẹ́kọ̀ọ́, torí pé àwòpàkọ́ onípàkọ́, ẹni ẹlẹ́ni ló ń rí tàwa. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ ọ̀rọ̀ wọn ká fi kẹ́kọ̀ọ́, ká lè mọ̀ bá ṣe fẹ́ mójútó tiwa. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ jẹ́ ká wò ó, ibo làwọn ọmọ wa fẹ́ yà sí, ta làwọn ọmọ wa fẹ́ bá rìn, ọkùnrin wo náà ń bá ṣe, obìnrin wo náà ń bá ṣe. Ṣé ikú ń bọ́mọ rìn, ọmọ òfura ni? Àbí dẹ̀dẹ̀rẹ̀ ń dẹkún, ikú ń dẹ dẹ̀dẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká wò ó dáadáa. Ojú táwa fi rí òun kọ́ làwọn fi ń rí. Ojú táwa fi ń wò òun kọ́ ni wọ́n fi ń wò. Let us be very, very careful when it comes to our children. Mohbad case is a big lesson for all of us. People can fight, people can call themselves name. It's none of my business.
You are free to come here and call me whatever. That's your cup of tea. All I want is justice. And that justice will prevail. But Oba Saheed Elegushi, I'm so concerned and more interested on this case. Thank you. Justice for Imole. Èmi gbọ́ ni mi ò gbà. Tó bá ṣe DNA, mo mọ̀ pé Saheed Elegushi kọ́ ló lọ́mọ yẹn. Ẹ rí i pé tẹ bá lè rí picture, this only this one that you cannot get the thumbnail that I put there. That's why I match all the pictures together. But ẹni tọ́mọ yẹn jọ lójú èmi gangan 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 gangan, èmi ò ní tí ì sàn kankan because Mohbad spirit tell them that they can never know the father of that son because ọkùnrin tó gorí ìyá ẹ̀ ó pọ̀ gan. It's a shame fún ìyá Wùnmí. Ẹ fò sílẹ̀, ilé ọkọ ló wà. Wọ́n ní kì í ṣe ọkọ ẹ̀, wọ́n ní Sam Larry ni, wọ́n ní kì í ṣe Sam Larry, wọ́n lọ́ba ni, wọ́n ní kò ń ṣe ọba, wọ́n ní ọkùnrin púpọ̀ ni. Ìyá Wùnmí, ah, ó dáa kán bọ́mọ bójú kó mọ̀ràn o. Ah, oorun ó dọ̀tí lórí pùnání kan ṣo lọmọ wa ń tajà ẹ̀ káàkiri báyìí. Ó wá ríre mú délé, ire yẹn ò wá jẹ́ ìmọ̀ tí mo lè sọ nítorí ọmọ yẹn ti cute ju kéèyàn máa sọ anything negative. Very cute little shop boy, but màlẹ́kà tó ń pín ọmọ afọ́jú ni. Nígbà tó ọmọ 24 years bá lóun wá ọmọ wá ọmọ, ẹ gbà mí, ṣé kò sẹ́yìn inú ẹ̀ ni? Àbí àwọn nǹkan oṣù tiẹ̀ kò? Ọmọ 20 lóun wọ́mọ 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 at what age? Ṣé gbogbo ọlẹ̀ inú yín lẹ ti dà sí ṣáláńgá tó tó yẹn ni? Ẹ dẹ̀ tún wá rọ́mọ náà, ẹ wá lè kò burú. Ọba Saheed Elégùṣì wọ́ ló kẹ́mi. Ìran Wùnmí, ìran onídọ̀tí ni, ìran onídọ̀tí ni. Wọ́n dọ̀tí lóbìnrin, wọ́n dọ̀tí léèyàn. Ìyá dọ̀tí, ìyá ò ṣe é rí, ọmọ ò ṣe é wò, irú ìròǹborùn. Wo Ọba Saheed Elégùṣì, ìwọ ló ṣe kókó. Bàbá débi kan sì tó bá ní, ah, ó tiẹ̀ tó l'Amẹ́ríkà yìí, tó bá ní, "Where you from?" "I'm from Nigeria." "What part of Nigeria?" "Lagos." "Yes. Oh, I know, I know you will be from Lagos. I know." Màá níṣẹ́ ń gbá àwọn olóṣì. Ṣé Lagos nìkan ló wà Nàìjíríà? Àbórí yín ò pé. Ogun State ńkọ́? Ìlú bàbá tèmi ńkọ́? Ṣùgbọ́n mi lè sọ pé mi ò wá láti Lagos torí bẹ́ẹ̀ náà bí mi sí, bẹ̀rẹ̀ ni mo dàgbà sí. So n bá fàgbàlagbà lọ́ọ́lé lọ jókòó sí, kò yé yín. Ìyẹn ló fi jẹ́ pé tílé ò bá súnmọ́lé kì í jájò ràn. Ọba Saheed Elégùṣì, ọ̀rọ̀ mi ò yẹ. Bí ilé ò bá súnmọ́lé kì í jájò ràn. Ìdí tó fi ń ká mi lára, tó fi ń dùn mí nìyẹn. Wọ́n gbà pé wọ́n kọ́ ló lọ́mọ yẹn. But the only way to clean yourself up is, èmi ò ní má sùn o, jẹ́ kán ṣe DNA. Okay, tó bá wá rí i lójú, I want the DNA to take place. I want to clean myself out of this mess. Why do I want to be part of this? Ọmọ tó kéré sí mi, irú ọmọ yìí lèmi fẹ́ máa gorí ẹ̀, irú ọmọ yìí, no. Bọ́ Ọba Saheed Elégùṣì, tó o bá ti ṣe yẹn, gbàgbé òṣì. Á jẹ́ pé mo tán sọ wọ́ ló lọ́mọ nìyẹn. Ǹjẹ́ tí bàbá ọmọ bá dẹ̀ tún wá fara hàn, tí ìyá ọmọ bá dẹ̀ ronú pìwàdà, tó bá ṣe sábà tó rí pé ìwọ náà kọ́ ló ní, àtúnṣọ pé ìwọ kọ́ ló ní, ìyẹn ò sí tó fi ń ṣèyàn. Èèyàn mélòó ló wá fẹ́ arrest? Ẹ̀dẹ̀ lè arrest irú èmi náà. Ọlọ́run tí ẹ̀dẹ̀ ṣe bóyá ẹ̀dẹ̀ máa lọ fún mi ní àwọn mi rẹ̀ rò pé yọ́yọ́ yọ́yọ́ àtijọ́ yìí ò ní dàbí tìsìnyí mọ́, torí àwọn omi yẹn ti wà polluted. Ojú ọlọ́bùn gan kò sí ẹja ṣáwá tó ń bẹ̀ mọ́ dáadáa. Ìbánidẹ̀ bá dẹ̀ arrest èmi, Bóyá yẹn nìbá máa jẹ, ṣùgbọ́n kò sí gbogbo nǹkan tó wà mẹ́lẹ̀, nǹkan tó wà lẹ́kọ̀ọ́ ló ti pollute, so kò sí nǹkan tó yàn lè jẹ mẹ́tò lálàáfíà. My brother, Ọba Saheed Adémọ́lá Elégùṣì, please, mo fi gbogbo alálẹ̀ Èkó bẹ̀, mo fi orí adé bẹ̀, mo fi gbogbo ìmùlẹ̀ Èkó mo fi bẹ̀ ẹ́. Handle this situation with care. Handle the situation very, very carefully. Don't let it be more than this. Orúkọ rẹ̀ ó sàn ṣe wúrà àti fàdákà lọ. Ìdí tí mo fi ń bẹ̀bẹ̀ nìyẹn. Ẹni bá lórúkọ òun làbùkù ń wá kiri. Olúwa ò ní já kàbùkù, a ò ní wọṣọ ẹ̀tẹ́. Maybe after all this gbòòrò yìí, then you want to know who is going to walk around you. You want to know who will be your guest. Yes, ó wà very important. Yes, ó wà very, very important. Now, tọba Elégùṣì nìyẹn. N tó bá wọn wù mí kó fa ayé ẹ̀ ṣe àdùnkí àfàdà ọ̀dì mi ránṣẹ́ sí tó kayé, because kò lórúkọ rí, kò wùyàn kankan rárá. Wùnmí tán fún ẹyẹ àṣìjẹ́ orúkọ ni, ó wùyàn kankan rárá. Gbàbẹ́ ìmọ̀ bóbìnrin ṣe máa sùn tọkọ tó máa lóhùn mọ́ kó tó pọ̀ kọ́ òun, kí ló wá fi ń wùyàn? Gbàgbé òṣì. Now, ẹ jẹ́ ká wá lọ sórí autostrada tiwa. Gbogbo ẹ̀yin abiyamọ, mo mọ̀ wípé mùsùlùmí ni gbogbo wa, Kìrìsìtẹ́nì ni wá, bẹ́ẹ̀ la fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe, but mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ẹni tó ní èélá lára, tó bímọ ẹ̀, tọmọ ẹ̀ ní èélá funfun, ẹni tó bí tó tọmọ ẹ̀ ní èélá funfun, tó ní tó jẹ́ pé ọmọ ẹ̀ ní afú, let me put it that way, ọmọ ẹ̀ ní afú, tó wá ní oníṣọ́ọ̀ṣì lòun, tó wá ń lọ sí church, pásọ̀ wá ní pé, ah, ẹ lè lo àgbo, ẹ máa gbé omi síbi kí n máa ṣàdúrà fún yín, ẹ máa gbé omi síbi kí n máa ṣàdúrà fún yín, ẹ máa lọ fi omi yẹn ẹ̀kẹ́ máa fún un. Ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín. Ibi tí afú burú dé, bọ́mọ yẹn ṣiṣẹ́ funfun yẹn, bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ ṣe máa ó ṣe máa mú ẹ̀jẹ̀ tán láwù nìyẹn. Akàndídé rí ń jọkùn pé ó jí kò gbọ́ ọmọ yẹn lẹ́gbẹ̀ẹ́ mọ́ ni, nítorí pé ó gbẹ̀sìn mọ́ wèrè, ó gbà wèrè mẹ́sìn. Kò ní jẹ́ ìpín mi àti ẹ jẹ́ ń gbégbò mi wálẹ̀ bí tí màmá ti ṣá ṣe rí dáadáa. Ok, n tí n fẹ́ sọ fún yín ni pé ayé tí gbogbo wa ń wò là ń rí, torí báyìí òun là ń rí bọ̀ṣẹ́ rí ohun tó wà nínú ẹ̀, ó ju ohun tèmi àti yín fi dàgbà lọ. Ohun tó wà nínú ayé ìsìn ó ju ohun tí èmi àti yín bá dàgbà lọ. Mò ń sọ fún yín, tí n bá jí níjọ́ kan tí n tó sùn, àwọn ohun tí mo máa ń gbọ́ pẹ̀lú ẹ̀rí, kò ń sọ̀rọ̀ Mohbad o, ẹ̀rù máa ń bà mí. Mo máa ń wá béèrè pé báwo ló ṣe rí báyìí, ń bo la ti ń bọ̀, báwo la ṣe já síbi tá a wà yìí, kí wá lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ ni pé màjàdùmí màjàdúra ẹni, kó ní kálukú du orí ẹ̀, kó dẹ̀ du ọjọ́ alẹ́ ẹ̀. Kí ni ọjọ́ alẹ́ èmi àti yín? Ọmọ wa lọ́jọ́ alẹ́ wa. Ṣé mo pé mo láìkí kí n máa wá kí náà ti ń pè káàkiri? Ẹ má bínú sí mi, èmi náà kọ́ àkọọ́lẹ̀ lọ̀rọ̀ mi, ẹ gbà mí bí ṣe rí mi. Má kàn fẹ́ kí n sọ nǹkan tí ó bá rí ni. Wọ́n send nǹkan kan sí mi ní àárọ̀ yìí.
Òkùnkùn mi, àbúrò mi, skulu ẹgbẹ́ ẹgbẹ́.
Ṣẹ́rí kínní, ṣẹ́rí, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tẹ́ni yẹn ń sọ? Ṣé ẹ̀ ń gbọ́?
Gbogbo ilé wọn wọ̀ tá torí tèmi, gbogbo ilé wọn kú wọ́n torí tèmi, máa dojú tí wọ́n wọ́n obìnrin yá máa yá rẹ̀. Àdúrà ẹ̀ gbọ́ o. Àdúrà ẹ̀ gbọ́.
Gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa. Ìgbà táàbúrò mi send sí mi láàárọ̀ ẹ̀, ọmọkùnrin yẹn lọ bá ìyá ìyá ẹ̀, ẹni tó tọ́ nìyẹn. Ó ń dúpẹ́ lọ́wọ́ ìyá yẹn, ó ń dúpẹ́ oore tó ṣe fóun ni ò jẹ́ kóun kú, òun ló tọ́ òun, pé ìwà ẹ̀ lọ́lọ́run fi dá lẹ́jọ́. Òun wá wà báyìí pẹ̀lú omi ẹkún, pẹ̀lú omijé. Ìyá yẹn wá ń sọ fún ó ní mi ò bá tèèyàn jẹ́ ẹ̀, ó dòdì dandan kọ́rọ̀ ẹ̀ dayọ̀. Ṣé èmi àti yín fẹ́ dàbí ìyá yìí? Ṣàfẹ́ jẹ́ kọ́mọ fọwọ́ kọ́ wa lẹ́gbẹ̀ẹ́ kó máa ṣerú àdúrà yìí fún wa? Ṣé Wùnmí lè ṣàdúrà yìí fún ìyá ẹ̀ tó bá dọ̀la? Kó lè ṣe fún máa ṣépè fún ìyá ẹgbẹ̀yìn ni. Kódà tí Mohbad bá wà láyé gan, á kàn wo àánú Elédùmarè fi ṣàdúrà fún ìyá ẹ̀ ni, bọ̀ kò lè rí fúlì torí ìyá ò sínú ayé ẹ̀. Bọ̀ tí wọn kọ́ ni mo fẹ́ sọ, tara wa ni mo fẹ́ sọ right now. Mo ti rí ibi tí wọ́n ti gbé ìyá yìí sínú mọ́tò ìjọ kan, tọmọkùnrin tó gbé ìyá yẹn sínú mọ́tò, tó ń gbé sínú mọ́tò. Èmi àti yín máa jẹun ọmọ, ṣùgbọ́n a máa ṣiṣẹ́ débẹ̀ ni. Ìka olóhùn ògbà tó da sọnù lára yan o, èèyàn ni ò ní jẹ́. Ibi tẹ́lẹ̀dùmarè bá fún wa lágbára àti ṣé dé ni. Ẹ má jẹ́ ká sọ wípé tó bá dàgbà báyìí ni màá máa ṣe, tó bá ọ̀la lè pẹ́ jù. Ẹ mọ nǹkan, ọ̀la lè pẹ́ jù, torí tẹ bá ló máa yá tó bá lọ pẹ́, tẹ bá ló máa yí pẹ́ tó bá lọ yá. Máa sọ nǹkan fún àwọn mi, máa ní. Me, I don't like to teach you how to eat. I always love to teach you how to plant your whatever, plant your vegetable knows, because ìyá ìyá mi kọ́ mi bọ́n ṣe ń fọ epo, ó kọ́ mi bọ́n ṣe ń gbin rice, ó kọ́ mi bọ́n ṣe ń fọ rice, ó kọ́ mi bọ́n. Bàbá mi wá kọ́ mi wípé báyìí la ṣe ń ṣe ilé ayé, báyìí la ṣe ń ra ilé ayé gbé, báyìí nìyàn ṣe ń rìnrìn ayé, báyìí nìyàn ṣe ń ṣe gbá, báyìí nìyàn ṣe ń ṣe. Even though mo jẹ́ ọmọ tó ń tawọ́ torí mo burú kékeré, wọ́n bá fún mi ní nǹkan tí bá ní kò ní ṣiṣẹ́, wọ́n tàn pé kò ní ṣiṣẹ́ ni mo sọ yìí. Ṣùgbọ́n èmi gangan ò mọ́ra mi. Ìgbà tí mo mọ́ra mi, mo kàn ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Mo dẹ̀ dàgbà, wọ́n dẹ̀ pè mí síbi tó jọ́nà mi pé ó mọ nǹkan, ṣáà lọ fìdí ẹ̀ jókòó síbi ibi tá a pè é síbi tó bá wáyé. Ṣé mo ọpẹ́ ni mò ń dá fún bàbá mi lénìí pé ah, àṣé lóòótọ́ nílé ayé rí báyìí. Mo wá láti inú ilé ńlá aláyà gbàǹgbà. Téèyàn bá lóun wá láti inú ilé ńlá aláyà gidigba, ó yẹ kẹ́ mọ ohun tí mìíní. Ṣùgbọ́n gbígbà àdúrà ni tá bá fi dídá ìyá mi, olúwa àti ọ̀tá mi àti pa fùrọ̀ mọ́ tipẹ́tipẹ́ torí kò ráyè rádaràda. Kò tí a máa sọ pé àwọn tó ní ẹni kò lọ bọ́ òun ò ráyè. Ọmọ tán dẹ̀ bí ń lé onífá tán bí ń lé oníjáwéjágbò ni kò ráyè. Ṣùgbọ́n bàbá mi ẹsẹ̀ kúrúkúrú yẹn, bàbá yìí ó ń lọ ni á ní lórí àwọn ọmọ kò sí tó wọn yà ní ṣe, bóyá ọwọ́ ẹ̀ ni mo ti kọ bọ̀ síbẹ̀ mi ò gbọ́n, mi ò tètè mọ̀ ọ̀ǹtì ìgbà tí mo wá jókòó yìí ni mo wá rí pé ẹ́ẹ̀. So èèyàn láti tọ́jú ọmọ kì í ṣaṣọ nìkan lóòótọ́ bí ṣe máa ń sọ. Èèyàn gbọ́dọ̀, thank you, justice for Mohbad. Èèyàn, to cut my story short, ọlá lè pẹ́ jù. Ẹ mú láti wákàtí gbogbo ohun tó bá gbà ní kẹfù, ẹ tọpinpin ìrìn àjò wọn, ẹ mẹni tó ń bá rìn, ẹ mẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ mọ ibi tó ń wọ̀, ẹ mọ ibi tó ń fẹ́ jáde sí. Kò sí tó fi ń ṣe èèyàn. Èèyàn kan wà tí mo bá sọ̀rọ̀, ó ní kinní kan, mo ní ṣe bẹ́ẹ̀ yín lẹ́bi, ó ní ẹ̀yin lẹ́bi, ó ní ẹ bá ti jẹ́ ẹ̀yin lẹ́bi, ẹ gbàgbé èṣù.
Ara yín ló ti jáde ní ẹ gbàgbé. Àfi tẹ́ ẹ bá fẹ́ kó ṣe rere lóko, tẹ́ bá ti fẹ́ kó ṣe rere, kò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Tó bá gbà la máa fún. Àmì ò lè máa náwó dànù o. Pásítọ̀ ní kí n tún mówó kan wá kan fi ṣe kinní kan fún mi, lè náwó dànù. Wò ó, owó tó ọ̀nà dànù tó lọ fi ra pàǹtí aṣọ yẹn, aṣọ yẹn máa jẹrà, ọlá ẹ yẹn ó máa wá dànù lójú ẹ̀mí ẹ̀. Irú ohun tí ìyá yìí rí ń sìn tó ń ra ródó tó ń ṣàdúrà fún, tóun náà ń ṣàdúrà yìí, ó lè rí. The only way fún ẹ òun ni wípé kí gbogbo wa má joyè ìyá Mohbad. Ọ̀pọ̀ ní òde kúrò nílé ọkọ ẹ̀ tí ò fà àwọn ọmọ yẹn sílẹ̀, ṣùgbọ́n kò mọ bó ṣe ń take care ọmọ. The only way tó kàn mọ́ ni pé, ah, mo raṣọ iléèwé fún, iléèwé tó raṣọ ẹ̀ fún, tó ra bàtà fún, tó ra ìwé fún, àwọn ohun náà jẹ́ kí ìwé yẹn dúró lórí ẹ̀. Àwọn ohun náà fẹ́ kó kàwé yẹn yọrí. Àwọn wo ló wà lẹ́gbẹ̀ẹ́ gan-an náà wò pé òun nìkan ló mọ̀wé jù, a dẹ̀ máa mú wálẹ̀ ni. Òun nìkan náà ni tíṣà máa ń like, a máa mú wálẹ̀ ni. Mo ní kékeré example kan gbà tí mo ń lọ sí school, Baptist Primary School ní Surulere. Mo máa ń kó entourage rìn ni, mo máa ń lówó lọ́wọ́ gan. Èmi tẹ́ pé àbí àkẹ́bàjẹ́ ni mí, tẹ́ pé gbogbo èèyàn ló fún mi lówó. Mo dẹ̀ mọ̀wé tátàtà díẹ̀ báyìí. Tó bá ti ṣe nǹkan fún mi, mi ì ní fún ẹ lówó, mi ì dẹ̀ ní rẹlẹ́dẹ̀ fún ẹ. Ó wá dijọ́ kan, mo wá bá ọmọ rẹ̀ bàbá mi jà. Bàbá ẹ̀ ṣiṣẹ́ nínú ṣọ́ọ̀bù bàbá mi. Mo wá bàjà, mo ní mo fún lówó, mo yá lówó pé mo ti fún tẹ́lẹ̀, ṣùgbọ́n mo fẹ́ gbowó mi padà. Àwa jà. Ìyàwó bàbá bàbá mi náà, wọ́n ti jáde láyé, kọ́lọ́n bá mi foríjì kó fọ̀run kẹ́. Mo wá bẹ̀rẹ̀ sí ní bu, mo wá ń bu, mo wá sọ gbogbo nǹkan tó ṣe, mo ní má gbowó mi. Ìyá yẹn wá pè mí, ó ní kí n wá. Mo wá lọ bá yìí, má dẹ̀ má ṣe bá a, òun yóò bá ti fóníyàn jẹ́ ó jẹ́ tirẹ̀. Ń bọ́ ń gbọ́ ohun yìí mo ń wí náà, má dẹ̀ gbà lọ́wọ́ rẹ̀. Bàbá rẹ̀ rè fún ẹ, ìyá bàbá tirẹ̀ kò ní òun yóò máa fún un. Mo ní náà, mo ní mi ò gbà. Ó ní à kò burú, ṣé kí n fún ẹ lówó yẹn? Mo ní rárá, ẹ má mi ì fẹ́. Bàbá mi ní ṣe káwọn fún mi. Mo ní rárá, mo ní mi ì gbà. Ọwọ́ ẹ̀ gangan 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 yìí, bí n bá kówó yẹn òun kó bá kó ẹ ńkọ́? Mo ní màá gbà lọ yìí, máa dé lu ẹ̀, máa dé lu ẹ̀, alùkìrè máa fi ẹ ṣe. Màmá yẹn ò jáwọ́. Ìgbà tó tún dijọ́ kejì, yìí wàá lù bí ọkọ mi bá lọ́ba yìí, ṣó rẹ́nu náà, àgógó àgógó yẹn ń pààyàn, òun rè ń kó báyàn, òun rè ń sọ̀yàn dó lórí ire. Now mo wá lísì, mo wá gbọ́ pé kí ló ń jẹ́ àgógó. Ó ní ẹnu rẹ̀ ràn ń pè lágógó. Ikó ti ṣe ń wo yẹn dédé èèyàn kan nínú rẹ̀ ń dùn o. Ìwọ ro ń kọ́kọ́, ìwọ ra àkọ́bí ọmọ ọmọ, ìwọ ro kọ́kọ́ bẹ̀rẹ̀ iléèwé yìí, dédé èèyàn kan nínú rẹ̀ ń dùn o, inú wọn kò dùn kán ti ṣe ń wo ẹ̀yìn. Iye ẹ̀jẹ̀ ìyá rẹ̀ rè mí, ìgbẹ̀yìn rè ìyá rẹ̀, ìgbẹ̀yìn rè mi. Ire yìí bá kàn ẹ́ tí kàn mí o. Ìyẹn rè mo ṣe ń wí ẹ o. Má dẹ̀ má bá àyàn jà mọ́, má dẹ̀ má jàjà díjú, àjàdíjú wọn ń perú rẹ o. Má dẹ̀ má ṣerú ẹ o. Ìyá yẹn nìkan ló máa ń bá mi sọ̀rọ̀ tí máa ń gbọ́, torí ìyá bàbá mi kò tiẹ̀ sí tó kan má ṣe kinní yìí, má ṣe nǹkan yìí. Mo dẹ̀ quiet, but bí màmá yẹn ṣe bá mi sọ̀rọ̀ yẹn, ó wà lórí mi títí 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 di wákàtí yìí. Òun ni mò ń sọ fún yín. But mo kàn ń rìn ni, mi ò ní ẹ̀kọ́ kankan nínú ayé pé Amẹ́ríkà yìí ni mo ti learn. Amẹ́ríkà yìí mo ní ẹ̀kọ́ bọ́n ṣe ń respect, bọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n Amẹ́ríkà yìí ni mo ti gbà pé ayé wà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n á bẹ̀rẹ̀, wọ́n á tún fìjà ọmọ bẹ́ẹ̀ jà, wọ́n á bẹ̀rẹ̀, wọ́n á tún fìjà ògo bẹ́ẹ̀ jà, wọ́n á bẹ̀rẹ̀, wọ́n á tún wá bọ́n ṣe máa já ẹ kulẹ̀. Ẹ gbàgbé ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n wọn ò ní sọ tí wọ́n fún ẹ, wọ́n lè fẹ́ mọ tí ẹ. Ẹ jẹ́ ká sì pẹ̀lú wa, ká mọ bá ṣe máa bá àwọn ọmọ wa rìnrìn àjò. Ẹ má jẹ́ ká fa àwọn ọmọ wa sílẹ̀. Nǹkan wà nínú ayé yìí. Ayé yìí ti yàtọ̀ sí pé gbà tèmi yẹn ti yín ń dàgbà. Ayé yìí ti yàtọ̀ sígbà tẹ́ bí mi. Ó ti yàtọ̀, ó.
Ó ti yàtọ̀ o. Ẹ mójútó gbogbo ibi tẹ́ ẹ bá ti lè bá Ọlọ́run pàdé lórí ìrìn àjò àwọn ọmọ yín, òun ni kẹ́ ẹ lọ. Ọ̀pọ̀ ọmọ ò fẹ́ yàyàkuyà, kò sọ́mọ tó fẹ́ yọ lórí burúkú, kò dẹ̀ sí ẹni tí Elédùmarè dá tí ò dá ògo rere mọ́. Ṣùgbọ́n àwọn èèyàn tá a wà pẹ̀lú ńkọ́? Ta ló jí tó rí wa tínú ẹ̀ dùn? Ta la jí rí tó lọ́kàn ń dùn sí bá a ṣe ṣe ojúmọ́ re? Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú sí i, ẹ jẹ́ ká wò dáadáa, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Tí ògo àwọn ọmọ yẹn bá ń búyọ, ẹ jẹ́ ká fọwọ́ bò ó. Ohun afẹlẹ̀mú kì í bàjẹ́, ohun abáfagbára mú níní ní lára. Ọ̀rọ̀ mi ò yé. Ohun téèyàn bá bò, òun ló níyì. Nígbà púpọ̀ pàápàá, mo kọ lọ́wọ́ ọ̀rẹ́ ni nínú ìlú Amẹ́ríkà yìí. A máa bọ́mọ ẹ̀ sọ̀rọ̀ nígbà tó jẹ́ pé gbogbo nǹkan smooth, but tó bá wọlé, á kúnlẹ̀, á máa bẹ ọmọ ẹ̀ ní pé mi fẹ́ kó ṣe bẹ́ẹ̀ mọ́. Níjọ́ tí mo ká wọn mọ́, mo ra gbójú mi, mo nu mú mi, mo ya tó sáré padà bíi pé mi ò rí nǹkan kan mọ́ ọ̀ pé ẹ́ẹ̀ ok, èmi á dẹ̀ mẹ́jọ tèmi máa rò. Níjọ́ tí mi ò ti rò ó mọ́, ìjọ́ náà ni mo ti dèèyàn burúkú. Ẹ jẹ́ ká wà very careful. Ọ̀rọ̀ tó ń lọ káàkiri ìgbà ńlá ayé yìí, ọgbọ́n la gbọ́dọ̀ kọ́nú ẹ̀. Kò ń ṣèbú, kò ń ṣèjà, but àgàgà ọ̀rọ̀ Mohbad, tó bá jẹ́ pé Mohbad survive ní, á Olúwa má jẹ́ káyé fi ọ̀rọ̀ wa ṣàríkọ́gbọ́n ní àríkọ́gbọ́n aburú. Tó bá jẹ́ Mohbad survive, gbogbo ohun tá à ń wí yìí nǹkan míì ni pé ah, mo fẹ́ kọ́ ọmọ mi náà dé léré kó máa dàbí Mohbad, mo fẹ́ kọ́ ọmọ mi náà máa kọrin kó máa, ṣùgbọ́n torí pé wọ́n kọ̀ tìrìn àjò ẹ̀ kéré, òun ni gbogbo wa fi ń rẹ́kọ̀ọ́ tá fẹ́ kọ́ lára ìyá, lára àti bàbá. Ìbẹ̀rẹ̀ mo sọ, mo ní ikú Mohbad ó túnà àṣírí bàbá ẹ̀. Bàbá tí ò ní aṣọ rí lára, tọmọ ẹ̀ wò pé a celebrity lòun dà, bàbá mi ẹ gba aṣọ yìí kẹ́ máa lọ wọ̀ ọ́. Ó wá di ohun tó ń rí lára bàbá ẹ̀ lénìí. Tí kò bá síkú Mohbad, ẹnìkan ò ní rí aṣọ yẹn tí bàbá yẹn wọ̀, ṣùgbọ́n wọ́n ti rí aṣọ yẹn lára ẹ̀ báyìí, wọ́n wá fi ń bu. A ò ní ṣiṣẹ́ fáyé jẹ, ẹni ẹlẹ́ni ò ní jíṣẹ́ èmi àti yín. Àyà wa tó ṣẹ̀gùn sí ló máa jẹ́ agbára Elédùmarè. Iṣu ọmọ á jiná fún wa jẹ́ o, àní jẹ wọn mọ́nú sàárè. Gbogbo wa ò ní kánjú kù, tètè dé ọ̀run ò ní pè wá, múnimúni ò ní mú wa o, ọwọ́ ayé ò ní tẹ̀ wá, gbogbo ayé ò ní lù fún wa jó. Wá gbà wá gbà lórúkọ tó ń pajá o, ayé ò ní pè mí àti yín pa tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá láṣẹ Elédùmarè. Ìjọ abíjó ayọ̀ àbáyọ̀ fún wa. Irú ohun tó kàn dílé ìyá Wùnmí kò ní kàn mí àti yín, torí ìbànújẹ́ ńlá ló kàn dílé ìyá Wùnmí. Ihun tó wá kan ìdílé bàbá Mohbad kò ní jẹ́ pé èmi àti yín láṣẹ Elédùmarè. Bó ti wọ́n ó kéré mọ́, ẹnìkan irúkọ ẹlẹ́nà ká mọ́lé o, wọn ò ní rúkọ ọmọ ká wa mọ́lé, wọn ò ní rúkọ ọkọ ká wa mọ́lé, wọn ò ní rúkọ aya Kẹ́mi àti yín mọ́lé. Àwa náà ò ní dẹni àgbédìgbàdìgbà, ayé ò ní gbé wa gbìn bí iṣu. Ẹ jẹ́ ká ronú sí i. Ayé ìkà la wà, ayé ìkà òun la wà yìí. Ìkà ò ní ṣòro èmi àti yín o. Àní tẹ́nítìkà, àní fọ̀tá ṣọ̀rẹ́, ọmọ aráyé ò ní fìrìn àjò ayé wa dà wá láàmú. A ò ní kú kògbó wa tó búyọ, ayé ò ní paná ògo àwọn ọmọ wa láṣẹ Elédùmarè. Thank you so much for watching me. Please share this video. Love, share, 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 share. Love the video, share the video and let it go. Thank you. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa á jẹ́ kí gbogbo wa ká jèrè àwọn ọmọ wa o. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Thank you so much, sir. God bless you. Thank you so much, ma. God bless all of you. Thank you, thank you, thank you, thank you, thank you so much. Really appreciate you all for joining me tonight. Thank you.